Ògo, ògo, ògo fọ́lọ́run lókè, ògo fọ́ba aládé, ògo, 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 ògo fọ́lọ́run lókè ayérayé, ògo fọ́ba aládé, ògo, ògo sí bàbá, ògo, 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 ògo fọ́lọ́run lókè, ògo fọ́ba aládé, àgbé ọ̀gá, ògo, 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 ògo fọ́lọ́run lókè, ògo fọ́ba aládé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Sí Ọlọ́run tó kún fún ògo, Ọlọ́run tó yẹ láti gba ògo ní ọjọ́ tuntun nínú ayé wa àti ní àárín wa ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká gbé ọwọ́ wa sókè, ká gbé ohùn wa sókè. Ẹni ògo, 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 ògo sí Ọlọ́run tó ní ògo láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tó fi ààbò rẹ̀ bò wá, Ọlọ́run tó gbà wá, Ọlọ́run tó kó wa yọ nínú ewu rírí, nínú ewu àìrí, Ọlọ́run tó ń gbèjà wa jà. Ògo fún ẹni tó ní ògo, ògo fún Ọlọ́run tó ní ògo, Ọlọ́run tí ò jẹ́ ká nípìn burúkú, Ọlọ́run tí ò sùn, Ọlọ́run tí ò tòògbé, Ọlọ́run tó ń bá àìní wa pàdé. Ògo fún Ọlọ́run tó ní ògo, ògo fún Ọlọ́run tó ní ògo lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, bàbá ayérayé, adúpẹ́ fún gbogbo ọ̀nà tí ẹ ti gbà láti fi ràn wá lọ́wọ́. Adúpẹ́ láti gbà tí a ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí pé ẹ mú ọ̀rọ̀ yín ṣẹ. Adúpẹ́ fún àwọn ìṣẹ́gun tí a ti ní. Olúwa, adúpẹ́ fún àwọn ìṣẹ́gun tí ẹ tún ti pàṣẹ fún wa ní ọjọ́ tuntun yìí. Ayérayé, gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Ọlọ́run gbogbo ìgbà, Ọlọ́run gbogbo ọjọ́, Ọlọ́run wa jọba láàrin wa. Bí a tún ṣe wá láti fi ògo fún wọn ní àárọ̀ yìí, gbogbo nǹkan nínú ayé wa, gbogbo nǹkan nínú ilé wa, gbogbo nǹkan nínú ìdílé wa tí ò fi ògo fún Ọlọ́run, kó máa gbẹ dànù ní orúkọ Jésù Kristi. Nípa agbára ọ̀rọ̀ yín, bàbá wa, ẹ ṣí wa níyè. Bàbá, ẹ ṣí wa níyè ní àárọ̀ yìí, ẹ ṣí wa níyè, ẹ fi agbára fún ọ̀rọ̀ yín lórúkọ Jésù Kristi. Bàbá, nípa agbára ọ̀rọ̀ rẹ ní àárọ̀ yìí, gbogbo tí ò jẹ́ kí àwọn ọmọ rẹ ó ní ìfọ̀kànbalẹ̀, gbogbo tí ò gba oorun lójú àwọn ọmọ rẹ, gbogbo irú ìṣòro bẹ́ẹ̀ kó máa yọ dànù lórúkọ Jésù. Gbogbo ìṣòro tó wà nínú ọkàn rẹ, gbogbo ìbànújẹ́ tó wà nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan, gbogbo ogun tí ò jẹ́ kó tó wà nínú ọkàn ayé wa, nínú àdúrà kó máa yọ dànù, kó yọ dànù, kó yọ dànù. Olúwa, fi ẹ̀mí mímọ́ rẹ ṣiṣẹ́ ní àárọ̀ yìí, fi ẹ̀mí mímọ́ rẹ ṣiṣẹ́, iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìtúsílẹ̀, iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìwòsàn lópin iṣẹ́ ìsìn ti àárọ̀ yìí. Ìtúsílẹ̀, ìdáǹdè, ìmúláradá ó jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù Kristi. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká mú ìwé orin wa síta. Thank you, Jesus. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Orin 610. Orin 610, page 540. Gbọ́ ìró ẹsẹ̀ Jésù, ó ń kọjá lọ báyìí. Ó nítura ságbọgbẹ́, ó ń ṣàwòtán àrùn. Bó ti sọ fáláìsàn nì létí adágún, ó ń wí nísinsìnyí, òun fẹ́ wòsàn bí? Òun fẹ́ wòsàn bí? Òun fẹ́ wòsàn bí? Wá ẹlẹ́ṣẹ̀ wá, wo omi ìyè tí ń ṣàn.
Omi ìwẹ̀nùmọ́, wọ inú rẹ̀, ìwọ yóò sì rí wòsàn. Orin system, we shall be blessed in the name of Jesus. La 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 la. Gbọ́ ìró ẹsẹ̀ Jésù, ó ń kọjá lọ báyìí, ó ń túra fagbọ́gbẹ́, ó ń ṣàwòtán àrùn, bó ti sọ fàlàìsàn ní létí adágún, ó wí bẹ́ẹ̀ nísinsìnyí, òun fẹ́ wòsàn bí, òun fẹ́ wòsàn bí, òun fẹ́ wòsàn bí. Wàhálà ìlera wa, wá ẹlẹ́ṣẹ̀ wa, wómi iye tí ń ṣàn, omi wẹ̀nú mọ́, wọnú rẹ̀ ìwọ yóò sì rí ìwòsàn. Òun olùgbàlà ni, àti pé àánú rẹ̀ mú gbàlà ọ̀fẹ́ wá fún gbogbo ènìyàn. Ó ń pe gbogbo ọkàn tí ẹrù ẹ̀ṣẹ̀ ń pa. Ó ń fìfẹ́ béèrè pé ó ń fẹ́ wòsàn bí, ó ń fẹ́ wòsàn bí, ó ń fẹ́ wòsàn bí. Wàhálà ìlera wa, wá ẹlẹ́ṣẹ̀ wa, wómi iye tí ń ṣàn, omi ìwẹ̀nùmọ́, wọ inú rẹ̀ ìwọ yóò sì rí wòsàn. Ara ní ọ ẹrù ẹ̀ṣẹ̀ ń wọ́ Ọlọ́run, oko àlewọnú omi ní bó ti rú, w'Olúwa dúró láti fún ọ lókun, ó sì fìfẹ́ béèrè pé ó ń fẹ́ wòsàn bí, ó ń fẹ́ wòsàn bí, ó ń fẹ́ wòsàn bí. Wàhálà ìlera wa, wá ẹlẹ́ṣẹ̀ wa, wómi iye tí ń ṣàn, omi wẹ̀nú mọ́, wọnú rẹ̀ ìwọ yóò sì rí wòsàn. Ràn wá lọ́wọ́ Jésù, ká gbàkẹ́ lọ́rọ̀ rẹ̀, jẹ́ kẹ́mi ìwòsàn balẹ̀ wá lónìí, wẹ́ àbàwọ́n ẹ̀ṣẹ̀ nù sí ṣàkóso wa. Sọ fọ́kàn tó ń wá ọ pé ó ń fẹ́ wòsàn bí, ó ń fẹ́ wòsàn bí, ó ń fẹ́ wòsàn bí. Wàhálà ìlera wa, wá ẹlẹ́ṣẹ̀ wa, Wo mi yé ti ń ṣàn, omi wẹ̀nú mọ́, wọ inú rẹ̀ ìwọ yóò sì rí ìwòsàn. Àmín. Jẹ́ ká fi agbára ọ̀rọ̀ yìí bá Ọlọ́run wọnú àdúrà lọ ní àárọ̀ yìí. Gbogbo ibi tí mo ti fẹ́ ìwòsàn àti ìmúláradá, gbogbo ibi tí ìdílé mi ti fẹ́ ìwòsàn àti ìmúláradá, gbogbo ibi tí ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ọmọ ti fẹ́ ìwòsàn àti ìmúláradá, ẹ jẹ́ ká pe orúkọ Jésù Kristi. Mo ń fẹ́ ìwòsàn. Jésù Kristi, mo ń fẹ́ ìmúláradá. Jésù Kristi, ọmọ mi ń fẹ́ ìwòsàn. Jésù Kristi, ọmọ mi ń fẹ́ ìmúláradá. Jésù Kristi, ìdílé mi ń fẹ́ ìwòsàn. Ìdílé mi ń fẹ́ ìmúláradá. Wọnú ayé mi wá, Olúwa wò mí sàn, èmi ó sì sàn. Olúwa wò mí sàn, Olúwa wò mí sàn. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, háìlì kópa sẹ́ńdàyà. Olúwa, ìwọ ni Ọlọ́run tó ń woni sàn. Bí o ti wí fún alárùn ẹ̀gbà ní Bẹ́sẹ́dà, bẹ́ẹ̀ náà ni ohun yẹn ń fọ̀ sí ayé wa ní àárọ̀ yìí pé bo ni a ti fẹ́ ìwòsàn. Olúwa, mo ń fẹ́ ìwòsàn. Háìlì kópa sẹ́ńdà, ayé mi fẹ́ ìwòsàn, ọmọ mi fẹ́ ìwòsàn. Olúwa wò mí sàn, wo ìdílé mi sàn. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa wò mí sàn, èmi ó sì sàn. Olúwa gbà mí là, èmi ó sì là. Olúwa wò mí sàn, Olúwa gbà mí là, Olúwa wò mí sàn. Gbogbo tó fẹ́ ìwòsàn nínú àgọ́ ara àwọn ọmọ rẹ ní àárọ̀ yìí, ó agbára ìwòsàn kó wọ inú gbẹ lọ lórúkọ Jésù. Aláìsàn kó gba ìwòsàn, oníròbìnújẹ́ ọkàn kó gba ìmúláradá. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù Kristi. Ó ní wò ó, Olúwa ń dúró láti fún ọ lókun, ó sì ń fi ìfẹ́ béèrè pé ǹjẹ́ òun fẹ́ ìwòsàn bí? Bó ti fi fún aláìsàn létí adágún tó wí fún pé ọmọ máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa wò mí sàn kúrò nínú ẹ̀ṣẹ̀. Àìsàn ní ẹ̀ṣẹ̀. Apostle Paul wípé àwa mọ ẹ̀rù Ọlọ́run, nítorí ẹ̀ la ṣe bẹ̀ àwọn ènìyàn fún ìrònúpìwàdà. We know the terror of God. That's why we are compelled to beg human beings to repentance. Olúwa wẹ ẹ̀ṣẹ̀ mi nù, wò mí sàn kúrò nínú ẹ̀ṣẹ̀. Fi omi ìwòsàn rẹ fi fọ ìpìlẹ̀ mi nù, fi ẹ̀jẹ̀ Jésù fi fọ ayé mi nù. Ẹ̀ṣẹ̀ tó lè mú mi pàdánù ìjọba Ọlọ́run, Olúwa wò mí sàn kúrò nínú ẹ̀ṣẹ̀, nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀. Olúwa wò mí sàn, Olúwa wò mí sàn. Ẹlẹ́ṣẹ̀ tó fẹ́ ìwòsàn ni mí, Olúwa wò mí sàn. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa, nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀, nínú gbogbo ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó máa rán èèyàn lọ sí ọ̀run àpáàdì, Olúwa wò mí sàn. Yà mí ya ẹ̀ṣẹ̀, ya ẹ̀ṣẹ̀ yà mí. Olúwa yà mí ya ẹ̀ṣẹ̀, ya ẹ̀ṣẹ̀ yà mí. Wò mí sàn nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀, wò mí sàn nínú ìṣe àyàlé. Ní tí ìwọ bá gbọ́ ohùn rẹ̀ lónìí, ẹ má ṣe ṣí àyàlé. Ọ̀pọ̀ ni ó ṣí àyàlé pé kí ni, kí ni, kí ni, kí ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wípé kí a máa ṣọ́ra torí pé a ò mọ ìgbà tó lè jẹ́. Olúwa wo ayé ẹnì kọ̀ọ̀kan sàn. Ìṣòro tí ò jẹ́ kí ọkàn ayé rẹ kó ní fọkànbalẹ̀, ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó fa ìjìyà, Ọlọ́run wo ayé ẹnì kọ̀ọ̀kan sàn ní òní orúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Malachi, ìwé Malachi chapter 3. Báwo nínú ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí Olúwa fún wa ní ọdún yìí, àwa ó sì wà. Malachi 3 verse 18. Nígbà náà ni ẹ̀yin ó sì yí padà, ẹ̀yin ó sì mọ ìyàtọ̀ láàrin olódodo àti ẹni búburú, Láàrin ẹni tí ń sin Ọlọ́run àti ẹni tí kò sìn. Olúwa ti ṣe ìlérí àmì ìyàsọ́tọ̀. Àmì yìí ni a gbọ́dọ̀ béèrè fún kí Ọlọ́run kó fi sí ayé wa. Àmì yìí la gbọ́dọ̀ guide against kí èṣù kó má gbà á lọ́wọ́ wa. Àmì ìyàsọ́tọ̀ yìí ó ní Sàtánì máa ń rí nínú ayé àwọn ọmọ Ọlọ́run tó fi máa ń gbógun ti ọmọ Ọlọ́run pé àmì yìí a gbọ́dọ̀ rí pé ó kúrò lára rẹ̀. Àmì yìí a gbọ́dọ̀ rí pé a mú kúrò. Ó ní mo ṣe gba àdúrà ní àárọ̀ yìí lórúkọ Jésù Kristi pé àmì ìyàsọ́tọ̀ èyí tí Ọlọ́run ti fi yà wá sọ́tọ̀, tó ti fi ya ọmọ wa sọ́tọ̀, tó ti fi ya ayé wa sọ́tọ̀, àmì ìyàsọ́tọ̀ náà kò ní bọ́ wa lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Ẹ̀ṣẹ̀ ló máa ń jẹ́ kí àmì ìyàsọ́tọ̀ kó bọ́ mọ́ ayé èèyàn lọ́wọ́. Tí a bá sì ti kíyèsí ara gẹ́gẹ́ bí Dáfídì nígbà tí àìṣedéédé wà ní Psalm 51, ó tọ̀ Ọlọ́run lọ, ó bá Ọlọ́run sọ̀rọ̀ ní dá àyà tuntun padà sínú mi, ní má ṣe ṣá mi tì, tó má sì ṣe gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Ohun tí Dáfídì ń sọ òun náà ni wípé àmì tí a fi ń dá mi mọ̀ gẹ́gẹ́ bí ọmọ rẹ, gẹ́gẹ́ bí ìrìjú rẹ, gẹ́gẹ́ bí àyànfẹ́, Olúwa àmì ìyàsọ́tọ̀ ìmájò bọ́mọ mi lọ́wọ́. Àmì ìyàsọ́tọ̀ yìí ló ti bọ́mọ ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ tí ọmọ ẹni tó nílé fi ń gbé ìta, tí ọmọ alápatà ò fi rí ẹran jẹ. Àmì ìyàsọ́tọ̀ yìí náà ni ọ̀rọ̀ Ọlọ́run sọ ní Psalm 4. Ẹ bá lọ sí Psalm 4, ẹ bá wo ẹsẹ̀ kẹta ní ṣùgbọ́n kí ẹ mọ̀ pé Olúwa ya ẹni àyànfẹ́ rẹ̀ sọ́tọ̀ fún ara rẹ̀, Olúwa yóò gbọ́ nígbà tí mo bá ké pè. Ó ní kí ẹ mọ̀ pé Olúwa ó ya ẹni àyànfẹ́ rẹ̀ sọ́tọ̀. Àmì ìyàsọ́tọ̀, àmì tí Ọlọ́run fi sí àwọn ọmọ rẹ̀ onígbàgbọ́ òdodo lára, àmì ìyàsọ́tọ̀ tó máa ń kó èèyàn yọ nínú ogun, tó máa ń kó èèyàn yọ nínú àjàkálẹ̀ àrùn, tó máa ń kó èèyàn yọ nínú ìparun òjijì, tó máa ń kó èèyàn yọ. Àmì ìyàsọ́tọ̀ tó máa ń jẹ́ kí kéèsì tèèyàn yàtọ̀, tí kéèsì tọmọ èèyàn ó yàtọ̀. Àmì ìyàsọ́tọ̀ yìí òun náà ni Sàtánì máa ń lépa olórí nínú ayé Ádámù àti Eve. Àmì ìyàsọ́tọ̀ yìí pé kí ló dé tó máa yà wọ́n sọ́tọ̀, kí ló dé tí kéèsì wọn máa special. Àmì ìyàsọ́tọ̀ yìí ni Sàtánì torí ẹ̀ pa irọ́ fún Éfà tó fi gba àmì kúrò lára ẹ̀. Èmi gbàdúrà lórúkọ Jésù pé àmì ìyàsọ́tọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìdílé Kristi, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, àmì ìyàsọ́tọ̀ tó ti bọ́ máa yí ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ lónìí, a ó wárí, a ó fi lé wa lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Àmì yìí la ò rí mọ́. Àmì yìí ni ìjọ Ọlọ́run ò rí mọ́ tí ìjọ ò fi dún bí ìjọ. Àmì yìí ni àwọn òjíṣẹ́ Ọlọ́run ò rí mọ́ tí òjíṣẹ́ Ọlọ́run ò fi ṣe bí òjíṣẹ́ Ọlọ́run. Àmì yìí ni ò sí láàrin àwọn ọmọ Ọlọ́run mọ́ tí òkùnkùn fi ń wọlé. Bíbélì wípé ibi tí ènìyàn méjì tàbí mẹ́ta bá wà ní orúkọ mi ní èmi tí wọ́n péjọpọ̀, ó ní èmi ń bẹ ní àárín wọn. Àmì wọ̀nyí ó ní Sátánì gbógun tì tó gbà lọ nínú ayé ènìyàn, àmì ìyàsọ́tọ̀. Àmì yìí ni ká gbàdúrà fún Ọlọ́run tí ikú bá ń pa níta, tó bá ń pa lóde. Olúwa, àmì ìyàsọ́tọ̀ rẹ, Olúwa fi yà mí sọ́tọ̀. Olúwa dá àmì ìyàsọ́tọ̀ padà sí mi lára. Nígbà tí aráńgẹ́lì ìparun pé kó lọ fi àmì, kó lọ pa àwọn tó kọ̀ tán kọ sí ikún, kó lọ pa wọ́n run. Àmì yìí òní ó kó àwọn ọmọ Ọlọ́run yọ nínú ewu. Àmì yìí ni ó fi ìyàtọ̀ hàn. Àmì ló ti bọ́ mọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ tí wọ́n fi ń wá prọfẹ̀tì káàkiri, tí wọ́n fi ń wá kùsẹ́ẹ̀dì kiri. Àmì ò sí mọ́. Ẹ gbàdúrà sí Ọlọ́run, Olúwa dá àmì wa padà sí wa lára. Àmì pé ọmọ Ọlọ́run ni wá. Olúwa dá àmì tó ti bọ́ mọ́ wa lọ́wọ́ bí ọmọ Ọlọ́run, Olúwa dá àmì wa padà sí wa lára.
Olúwa, dá àmì ìyàsọ́tọ̀ padà sí mi lára. Ẹ gbàdúrà, Olúwa, dá àmì ìyàsọ́tọ̀ padà sí àwọn ọmọ mi lára. Àmì ìyàsọ́tọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ọlọ́run, àmì tó ti bọ́ mọ́ wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ìdílé Kristi. Olúwa, àmì tó ti bọ́ mọ́ wa lọ́wọ́ nípasẹ̀ ẹ̀ṣẹ̀. Olúwa, a fi ìtara bèrè fún àmì wa. Àmì wa dà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? Àmì yìí tó ti bọ́, Olúwa, àmì wa dá padà sí wa lára. Àmì ìyàsọ́tọ̀. Ó ní gbọ́, nítorí tí Olúwa ti ya àyànfẹ́ rẹ̀ sọ́tọ̀ fún ara rẹ̀ ni yóò sì ṣe ẹ̀yin ó sì yí padà, ẹ ó sì rí ìyàtọ̀ nínú àwọn tí wọ́n ń sin Ọlọ́run àti àwọn tí ò sìn Ọlọ́run. Àmì ìyàsọ́tọ̀ yìí tí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ti pàdánù, ó ní ò jẹ́ kí Kìrìsìtẹ́nì ò yàtọ̀, kí ìgbé ayé Kìrìsìtẹ́nì ò yàtọ̀ sí ìgbé ayé ẹlẹ́ṣẹ̀, ìgbé ayé inú ayé. Ọlọ́run, dá àmì wa padà sí wa lára gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ìjọ. Olúwa, dá àmì wa padà sí wa lára gẹ́gẹ́ bí àwọn ọmọ Ọlọ́run. Olúwa, dá àmì wa padà sí wa lára gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run. Dá àmì wa padà sí wa lára gẹ́gẹ́ bí ìdílé Kristi. Dá àmì wa padà sí wa lára gẹ́gẹ́ bí àwọn òjíṣẹ́ Kristi. Olúwa, dá àmì wa padà sí wa lára. Lórúkọ Jésù Olúwa wa. Bíbélì ṣàsọ nígbà tí a rán áńgẹ́lì nì pé kí ó lọ, áńgẹ́lì lọ sí ayé nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run nínú Ezekiẹ́lì. Tí a bá wo Ezekiel chapter 9, ó sọ nínú ìwé Ezekiel chapter 9, jẹ́ ká lọ síbẹ̀, jẹ́ ká wò láti ẹsẹ̀ 4. Ezekiel chapter 9. Olúwa sì wí fún un pé láàrin ìlú já ní àárín Jerusalem, kí o sì ṣàmì sí iwájú àwọn ọkùnrin tí ń kẹ́dùn, tí wọ́n sì ń kígbe nítorí ohun ìríra tí wọ́n ń ṣe láàrin rẹ̀. Ó sì sọ fún àwọn yòókù ní etí mi pé ẹ tẹ̀lé la ìlú lọ, ẹ sì máa kọlù ú, ẹ má jẹ́ kí ojú yín dá sí, bẹ́ẹ̀ ni ẹ sì má ṣe ṣàánú. Ẹ pa arúgbó àti ọmọdé pátápátá, àwọn wúńdí àti ọmọ kéékèèké àti obìnrin, ṣùgbọ́n ẹ má ṣe súnmọ́ ẹnìkan lára ẹni tí àmì náà wà. Ẹ sì bẹ̀rẹ̀ láti ibi mímọ́ mi. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àgbà tí ó wà níwájú ilé. Ó sì wí fún wọn pé ẹ sọ ilé náà di àìmọ́, ẹ sì fi okùn kún àgbàlá náà, ẹ jáde lọ. Wọ́n sì jáde lọ, wọ́n sì pa ènìyàn ní ìlú. Tí a bá wo ohun tí à ń kà yìí dáadáa, ọ̀rọ̀ Ọlọ́run jáde lọ láti bẹ̀ Jerusalem wò nítorí ìwà èérí ibẹ̀. Ṣùgbọ́n Olúwa wípé ẹ ṣe àmì sáwọn kan lára o. Irú àwọn wo la máa ń ṣe àmì ìyàsọ́tọ̀ Ọlọ́run sí lára? Ó ní àwọn tí ọkàn wọn gbọgbẹ́, àwọn tí wọ́n ń kígbe nítorí ohun ìríra tí wọ́n ń ṣe láàrin rẹ̀, àwọn tí ò fi ire pé ibi, tí wọ́n fi ibi pé ire, àwọn tán pe ẹ̀ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀, tí ẹ̀ṣẹ̀ ń bá wọn nínú jẹ́, àwọn tí wọ́n sọ pé ah, mọ́mí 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 look good, tí mọ́mí kó vanity jọ, senior prophetess, senior this, tí mọ́mí kó vanity jọ, àwọn tí ò tí ò tí inú wọn bàjẹ́ pé ah, kí ni ìgbàgbọ́ ń dà ẹ́, ìgbàgbọ́ mà ti dorí kodo. Àwọn tínú wọn ń bàjẹ́ sí ẹ̀ṣẹ̀, tínú wọn bàjẹ́ sí ìgbé ayé ìríra tó ń ba ọ̀run nínú jẹ́. Olúwa ní ẹ fi àmì kan sí ara wọn. Ǹjẹ́ a wà lára wọn báyìí? Ǹjẹ́ àwa náà máa follow flow àti wave ayé pé ibi táyé bá yí sí lẹ́yìn àbá wọn yí sí, kò sí ní ta fẹ́ ṣe, ayé ń ṣe bẹ́ẹ̀, gbogbo ṣe ń ṣe nìyẹn, gbogbo ẹ̀yin ò kí ń wo TV ni, ẹ̀ kí ń wo gbogbo àwọn Àwọn ministers sìn bọ́n ṣe ń ṣe nìyẹn, wọ́n ti wake up ní, wọ́n ti wake up ní, wọ́n ti kò sí kéèyàn máa gba àwọn yẹn ò ń ṣẹ̀ṣẹ̀ mọ́. Tí a bá mú òjíṣẹ́ Ọlọ́run dúró àti club dancer, ṣé yàtọ̀ wà mọ́? They go into the same flow of fashion, flow of vanity. Olúwa wí fún pé láàrin ìlú já ní àárín Jerusalem kí ó sì ṣàmì sí iwájú àwọn ọkùnrin tí ń kẹ́dùn tí wọ́n sì ń kígbe nítorí ohun ìríra tí wọ́n ń ṣe láàrin rẹ̀. Àwọn ọmọ wọ̀nyí ni wọ́n tọ́ sí àmì Ọlọ́run. Àwọn wọ̀nyí ni Olúwa ní fi àmì sí wọn lára o. Ohun tó wù tí a ó ṣe, àmì gbọ́dọ̀ wà lára wọn pé ẹ má fọwọ́ kẹni àmì òróró mi, ẹ má ṣe àwọn wòlíì mi ní ìwọ̀sí. Yìí ṣe àwọn tó gbé táìtù wòlíì sórí àbí tán da òróró lé lórí. Àwọn tí wọ́n ti fọ aṣọ wọn nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, àwọn tí ìfẹ́kúfẹ̀ẹ́ ayé yìí ò jọ wọ́n lójúmọ́, ní ẹ fi àmì kan sí wọn lára. Àmì yìí ti bọ́, ó ti bọ́ tipẹ́tipẹ́ mọ́ ilé Ọlọ́run, mọ́ ìjọ Ọlọ́run, mọ́ òjíṣẹ́ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́, mọ́ ìdílé Kristi ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́. Ẹ jẹ́ ká béèrè fún àmì wa. Olúwa dá àmì padà sí wa lára. Olúwa dá àmì wa padà sí wa lára. Bí ọkàn wa ti ń wá ọba yìí, bí ọkàn wa ti gbọgbẹ́ sí ẹ̀ṣẹ̀, bí ọkàn wa ti ní ìrònú pìwàdà, Olúwa dá àmì wa padà sí wa lára. Ní kí o ṣàmì síwájú àwọn ọkùnrin tí ń kẹ́dùn tí wọ́n sì ń kígbe nítorí ohun ìríra. Olúwa dá àmì wa padà sí wa lára. Àmì pé ọmọ Ọlọ́run ni wá, àmì pé ẹni ọ̀wọ̀ Ọlọ́run ni wá, àmì wípé ohun ìní Ọlọ́run ni wá, àmì wípé ìdílé Kristi ni wá, àmì wípé a jẹ́ ọmọ Ọlọ́run, àmì wípé a kórìíra ẹ̀ṣẹ̀, àmì wípé a fẹ́ ìfẹ́, a fẹ́ ohun táyé, àmì wípé à ń retí bíbọ̀ Jésù Kristi, àmì wípé ẹ̀ṣẹ̀ ó ń bá wà nínú jẹ́, àmú ẹ̀ṣẹ̀ ká máa ṣeré nínú ẹ̀ṣẹ̀. Àmì wa yìí, Olúwa dá padà sí wa lára. Ohun tó wù kó lè máa ṣẹlẹ̀, àmì ìyàsọ́tọ̀ Olúwa fi sí ayé àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká béèrè fún àmì yìí. Olúwa dá àmì wa padà gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run. Olúwa dá àmì yìí, àmì ìyàsọ́tọ̀ tó ti lọ, Olúwa dá padà. Tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ ní ayé ọjọ́ wọn ni, ìjọ ni àwọn ìjọba máa ń wá bá pé kí ni ká ṣe o sí tó ń ṣẹlẹ̀ yìí o, kí ni Olúwa wí? Àmì ò sí mọ́, àmì wọ̀nyí ni ò sí mọ́ tí ò fi sí ìbọ̀wọ̀ fún ohun tí Ọlọ́run mọ́. Ẹ jẹ́ ká gbàdúrà pẹ̀lú ìtara. Olúwa dá àmì wa padà sí wa lára. Àmì ìyàsọ́tọ̀ Olúwa dá padà sí wa lára. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà ká sì sọ fún Ọlọ́run. Gbogbo ìdílé Kristi lápapọ̀, àmì ìyàsọ́tọ̀ yìí Ọlọ́run fi bẹ ìdílé wa wò ní àsìkò lockdown yìí. Olúwa fi tún wa ṣe, Olúwa fi tún wa ṣe, fi distinguish wa. Àmì ìyàsọ́tọ̀ Olúwa fi fún ìdílé wa, àmì ìyàsọ́tọ̀ Olúwa fi sí ara àwọn ọmọ wa, àmì ìyàsọ́tọ̀ Olúwa fi sí ilé wa, àmì ìyàsọ́tọ̀ Olúwa fi sí ohun ìrìnsẹ̀ wa, àmì ìyàsọ́tọ̀ Olúwa fi sí orúkọ wa, àmì ìyàsọ́tọ̀ Olúwa fi sí wa lára. Gbogbo àmì burúkú, àmì òkùnkùn, àmì àìsàn, àmì àwọn tí wọ́n ó pa, àmì àwọn tí àìsàn ó ṣe, àmì àwọn tí ó ráre, àmì àwọn tí a ó máa fi ogun jà, àmì òkùnkùn Olúwa parẹ́ lára mi. Ẹ gbàdúrà. Gbogbo àmì òkùnkùn Olúwa parẹ́. Bí àmì ìyàsọ́tọ̀ sí ọmọ Ọlọ́run ṣe wà, bẹ́ẹ̀ náà ni ẹni tí ò bá ní àmì yẹn lára ni ó ti fi hàn pé àmì ti èṣù nìyẹn. Gbogbo àmì ìpọ́njú, àmì ikú òjijì, Olúwa, àmì kan fi ogun jàyàn, àmì kan fìyà jẹnìyàn, àmì àmúbọ́, àmì máa bọ́ láti inú ogun dénú ogun, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Gbogbo àmì ọ̀tá, gbogbo àmì ogun ìdílé, gbogbo àmì àìsàn nípa ayé mi, nínú ayé ọmọ, ẹ gbàdúrà. Olúwa bá mi parẹ́, fi ẹ̀jẹ̀ Jésù parẹ́. Àmì Ọlọ́run àbí àmì èṣù, téèyàn ò bá ní àmì Ọlọ́run, ìyẹn ni pé àmì èṣù ni wọ́n máa rí.
Nígbà tí àwọn ènìyàn bá lè lọ bá òjìṣẹ́ Ọlọ́run pé ẹ jọ̀ọ́, ẹ bí mo ṣe ń wò yín, ẹ ṣáàjọ ẹ ràn mí lọ́wọ́, ibi tẹ́ ẹ bá lè mú mi lọ, ọ̀dọ̀ babaláwo tẹ́ ẹ bá lè mú mi lọ, ó yẹ kẹ́ni yẹn kíyèsí ayé ẹ̀. Yẹn ni pé àmì kan ń polongo ayé ẹ̀, àmì tó ń àròmà tó ń jáde ní ayé ẹ̀ kò polongo Ọlọ́run. Ọlọ́run, gbogbo àmì ogun ìdílé, àmì ègún ìdílé, àmì ikú, àmì àìsàn, àmì òkùnkùn, àmì Sátánì, ẹ̀jẹ̀ Jésù parẹ́ nínú ayé mi, parẹ́ nínú ayé ọmọ mi. Ọlọ́run, bí a ti bọ́ sí ọ̀nà ìgbàlà tá à ń tún ìrìn àjò ayé wa ṣe, tá à ń mú gbogbo ìgbé ayé ẹ̀ṣẹ̀ tá à ń kórìíra ẹ̀, táwa náà sì ń pariwo fún ìràpadà ọkàn wa. Ọlọ́run, dá àmì wa padà sí wa lára. Àmì ọ̀tá, Olúwa mú kúrò, àmì ogundógun, àmì ogun ìdílé, àmì ikú, àmì àìsàn, àmì àwọn tá ò fi ogun jà, àmì àwọn tá a mọ̀ fìyà jẹ, àmì àwọn tí ò ní lọ́mọ, àmì àwọn tí ò ní ṣàṣeyọrí inú ayé. Olúwa, fi ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ni Olúwa sì wí fún mi pé láàárín ìlú já, kí o sì ṣàmì sí iwájú àwọn ọkùnrin tí ń kẹ́dùn, tí wọ́n sì ń kígbe nítorí ìríra tí wọ́n ń ṣe láàárín rẹ̀. Àmì tí ó kó wa yọ nínú ìdààmú òjijì, àmì tí ó kó wa yọ tá a fi ní bá ayé lọ, ayé yìí ń lọ. Bíbélì pé ayé yóò dògbó bí ẹ̀wù àti gbogbo ènìyàn tó wà nú ẹ̀. Àmì ìyàsọ́tọ̀ Ọlọ́run kò fi yà wá sọ́tọ̀. Àmì ìyàsọ́tọ̀ Ọlọ́run kò dá padà sí àárín wa gẹ́gẹ́ bí ìdílé Kristi. Àmì ìyàsọ́tọ̀ kò kó wa yọ nínú gbogbo ogun tó ń tẹ ayé ńlá kọjá. Àmì ìyàsọ́tọ̀ kò kó wa yọ. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ọlọ́run, a dúpẹ́ torí pé ẹ kì í fi wá sílẹ̀. Ògo ni fún orúkọ mímọ́ rẹ̀. Bí a ti ń lọ nínú ìrìn àjò tòní, Olúwa máa bá wa lọ. Fọ́hun agbára rẹ̀, fọ́hun ìdáǹdè àti ìtúsílẹ̀. Ògo kó sì jẹ́ ti ọba àwọn ọba. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.